Ẹ kalẹ́, bàbá wa Chief Sunday. Gbogbo èèyàn sọ pé kí nìdí gan, kí ló wà láàrin ẹ̀yin àti bàbá wa Fẹ́mi Fani Káyọ̀dé? Kí lè bá sọ, kí lè sọ fún wa?
Ẹ ṣé púpọ̀. Orúkọ mi ni Sunday Adéyẹmọ, tí gbogbo ẹ̀ mọ̀ sí Sunday Igboho. Uncle Fani Káyọ̀dé, wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ bíi Yorùbá ni wọ́n. Uncle ni wọ́n dẹ̀ jẹ́ sí mi gbogbo àti mo wà ní Ifẹ̀. Kì í ṣe pé bóyá pé ọ̀tọ̀ ọ̀pọ̀ oríṣi àwọn yẹn ń pè mí Fani Káyọ̀dé, ṣé mo mọ̀ pé olóṣèlú ni ẹgbẹ́ kíní kan, kò nítumọ̀ náà, because nǹkan tí mo gbé dání lórí ọ̀rọ̀ Yorùbá, mo rí i pé uncle yìí wọ́n support mi gan lórí ẹ̀. So èmi dẹ̀ rí i pé nǹkan tó bá ti jẹ mọ́rọ̀ ọmọ Yorùbá, ọmọ amúmọ́láyà wọn gan. Mo rí i pé wọ́n nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, wọ́n nífẹ̀ẹ́ Yorùbá dọ́kàndọ́kàn. So inú àbẹ ìṣesí èèyàn lèyẹn fi mọ ìhùwàsí ẹ̀dá. Bí wọ́n ṣe ń ṣe sí mi lórí ọ̀rọ̀ Yorùbá yìí pẹ̀lú nǹkan tí mò ń ṣe, bí wọ́n ṣe ń fún mi support, ló jẹ́ kí mi mọ wà pẹ̀lú wọn. Tó bá pè mí pé nǹkan báyìí, so mo dẹ̀ wà fún wọn. Kò dẹ̀ sí nǹkan tó lè ṣẹlẹ̀ pẹ̀lú wọn tẹ́mi náà ní dúró fún wọn, torí ẹni tó bá ti dúró lórí pé kí àwọn jẹ Yorùbá, mo rẹ́dà ti dúró tì. So bí tèmi ṣe jẹ́ ni, kì í sí pé kankan àti nǹkan kan bẹ láàrin iwájú wípé ẹni tó bá ti dúró pé kí àwọn jì tó dẹ̀ dúró lórí ọ̀rọ̀ Yorùbá o, lórí ọ̀rọ̀ agitation yìí o, mo rí pé uncle support mi tán. Èmi gẹ́gẹ́ dẹ́dẹ́ àti fún support in anything, in any way, kò jù bẹ́ẹ̀ lọ.
Àwọn ọ̀rẹ́ kẹrin, àwọn òfin Ọlọ́run, Ọlọ́run ló fẹ́ wọn. Ó lè mi ó ṣe àánú fún àwọn tí mi ó ṣe àánú fún. Àánú ni Yorùbá rí gbà ó. Tá fi wà bí bá a ṣe wà yìí, ara àánú gbà ni o. Àwọn people yìí, wọ́n máa mú àwọn ọmọ tiwọn, wọ́n máa kó rank sí wọn lápá. Wọn ò ní fún àwọn ọmọ wa rank, àwọn ọmọ máa ṣe yẹsà fún wọn. Wọ́n wá kó àwọn ọmọ wa lọ sílẹ̀ Boko Haram. Wọ́n wá kó àwọn ọmọ tí wọ́n sọ́fíìsì inú èsì, wọ́n máa fi àwọn bọ́ọ̀sì tí wọ́n máa fi sílẹ̀ big big man káàkiri.
Sọ̀rọ̀ pé bàbá Dédé last year ló tiẹ̀ kó yọ bàbá Dédé, bàbá Dédé ló tiẹ̀ kó retire.
Gbogbo àwọn ọmọ wa tó yẹ kó ní rank wọn ò ní.
Ní immigration tó yẹ Immigration.
For example, ẹ wo mánu yìí, brigadier general yìí, àwọn cosmate ẹ wọ́n ti di major general. Gbogbo ẹni mo fi sọ fún yín, torí pé òun jẹ́ Yorùbá Ògúnṣùgbà, òun state ni wọn gbé kó wọn fi wọn mú kó lẹ́fù tó wà yẹn, torí pé wọn ò ní fẹ́ kó di general yẹn, wọn ò ní fẹ́ kó di head of army state àbí army staff. Ẹ wo orúkẹ báyẹn láwọn pípọ̀ yẹn pẹ̀lú brave game burúkú. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ òṣèlú yẹn, wọ́n ní àwọn yọ Sanusi Lamido. Mo sọ fẹ́ nìkan pé game náà fẹ́ gbá, wọ́n ti mọ̀ pé a máa ní sympathy fún máa yẹn. Tọ́ba yá sí wọn á ní kọjá ìkó wọn ṣe president èyí tí sọ́tọ̀ lónìí bá lóun ṣe president.
Ó dẹ̀ ìka dẹ̀ ní o.
Ìka ó dẹ̀ búbu àríṣẹ́ nígbà tí ilé ti bọ̀ eré ni wọ́n pa.
Olówó wicked jù láàrin.
We don't want these people. We are not the same. We are not the same. We don't want them again. We want our nation.
Ta ló pa gidi?
I'm ready for anything.
Ó ní.
Àwọn people yẹn, mo sign pẹ̀lú wọn, no going back. Mo fọlọ́ ń búra, no going back. Pé à ń dóde nìkan ẹ mọ̀ pé táwọn nìkan bá ṣáájú mi lọ́mọ mi lọ́mọ mọ́. Gbogbo wa kọ́ ni Ọlọ́run fi rán. Ó ní èèyàn púpọ̀ la pè, ṣùgbọ́n díẹ̀ nu wọn la fi rán. Bíbélì rẹ ní kò sóhun tó ń bà mí lẹ́rù. Ó ní ẹ̀rù kò sínú ọkọ̀ tó pé Jèhófà ń bẹ láàyè. Ó ní gbogbo nǹkan pẹ̀lú ètò Ọlọ́run ni. Àwọn ọmọ Israẹli ní Moses ló tẹ́jọ́ pé àwọn ọmọ Áárónì nìkan ni wọ́n ń ṣe gbogbo nǹkan nínú ìjọ. Ó ní àwọn Ọlọ́run fún, ó dàfi ká gbà fún wọn, torí pé Mose nìkan lọ́lọ́run pè pé kó lọ kó wọn jáde. Gbọ̀ngbà tí Mose bẹ̀rẹ̀ ìjà yẹn, Ọlọ́run fi ìjà yẹn dà. Ọlọ́run ló rán Mose, ṣùgbọ́n ó lo Mose ni òun ló ń jàjà ìfúnra ẹ̀. Ta lèmi? Ọlọ́run ló ń ja ìjà fún Yorùbá. Ọlọ́run ṣe tán tó fẹ́ help Yorùbá ni o. Ó wá ní kémi máa sọ̀rọ̀, káwọn fún mi máa fíà mi. Tẹ́mi bá ti ń sọ̀rọ̀, ẹ máa tí Sunday bá ti ń sọ̀rọ̀, ẹ̀yin people yìí, ẹ̀yin Fáráò yìí, ẹ gbọ́dọ̀ mọ bẹ̀rù. Gbogbo ẹ̀yin bàbá mi tẹ wá jẹ́ arọ́ ni àmọ́ sọ pé ohun tó fẹ́ ṣe ní sọ ohun, àfi ká mú mọ́lẹ̀ o, àfi ká ṣe ohun Yorùbá fẹ́ o. But àwọn bàbá kì í believe, àwọn sì believe fún un pé káwọn ọmọ fi wá gba contract, káwọn ọmọ fi wá gbowó, káwọn pa àwọn fẹ́ ṣe president, káwọn ọmọ fi wá gbá game.
Tí wọn ò ní tí bàbá wọn ò ní dáa. Àmì àṣẹgun.
Mo sọ fún ẹ gómìnà Èkìtì Fáyẹmí, mo ní wọ ọmọ Yorùbá like ẹ, ó fẹ́ fọ́ǹbù gan, wọ́n dẹ̀ sọ pé Fúlàní ní right lórí ilẹ̀ rẹ̀. Sọ ọmọ tó ń sọ lẹ́nu ṣé pé ọmọ nǹkan tí ó ń ṣe nú pẹ́sẹ̀ lẹ́nu ọpọlọ ẹ. Yorùbá like ẹ gan o, ọmọ Yorùbá like ẹ, wọ́n jára ń kí ara ẹ. Ohun tá à ń fà yìí, kọ̀sẹ́ntì mi lè sọ̀rọ̀ sí o. Tí ẹ̀gbọ́n pé mọ́ sọ̀rọ̀ mọ́ dákẹ́, kọ̀sẹ́ntì mi lè gbá lóhùn o. Mo mọ̀ pé kò sí kankan tẹ́ ṣe fún mi, kò sí nǹkan ẹ pariwo ẹ dákẹ́ ni lórí right orí òdodo. Òdodo bẹ́ẹ̀ bá pa mí kí òdodo sì máa lékè.
Wọn ò tiẹ̀ ní rí ọ̀pá
Possible, sir.
You can kill the messenger, but you can't kill message.
This one, you won't even kill the messenger. It's not
Wọn ò ní rí kankan sí ìlú.
So kí lè fẹ́ mọ bẹ̀rù àwọn people yẹn fún? Àwọn people yẹn ní láti bẹ̀rù anything. Fúlàní wọ́n ti yẹn.
Àwọn Fúlàní yìí, gbogbo Nàìjíríà táwa ìwọ̀n ojú 6 million, àwọn náà rule wa.
Wo tiẹ̀ tó bẹ́ẹ̀, 3 million ni wọ́n pè wọ́n. 3 million.
Àwọn náà rule wa, àwọn náà ń pàṣẹ. For what? Ẹ̀ẹ́dẹ̀ ń pa wá. Ok, now wọ́n láwọn ọmọ bíi tí Boko Haram wà. Wọ́n dẹ̀ ní kí Sẹ́wù kílẹ̀ ń pè yẹn Gumi kọ́ lọ bá wọn ṣe meeting.
Ẹ̀dẹ̀ wọ̀ kámú.
Wọ́n dẹ̀ wọ kámú, wọn kó èké lọ́wọ́ ẹ̀dẹ̀ rí wọn. Ó lè pa àwọn family ẹ pé àwọn ẹ̀dẹ̀ wa kó wọn bí kẹ́ kó wa papọ̀. Táwọn bá wa mú double barrel lọ́wọ́ sí ẹnì kan lọ́pọ̀lọ́ arrest wa.
It's crazy, man. Let me deliver the message in front of everybody here.
Yes, sir.
Professor,
No, ìyẹn náà.
Àwọn làwọn train mi.
Ìyẹn náà
Àwọn èmi àtàwọn ti wà tipẹ́. Bàbá mi ni wọ́n. Àjọ wà lọ́dọ̀ láwọ̀lú, àjọ wà lọ́dọ̀ ládọjà, bàbá mi ni wọ́n.
And it's an important message. And
Bí Yorùbá ní gbòòrò ọlọ́wọ́ gbìjà àwọn family ẹni náà.
Wisdom.
Ọlọpọlọ Yorùbá, ohun tá a nídìí nìyẹn. A sọ pé kẹ sọ pé dandan yìí lẹ́rẹ́ wa. Ẹ̀yin mọ sọ fún wọn pé wọ́n lọ ń gbìjà àwọn family wọn lóko ni. Ṣé ká mọ pọ́n mọ àwọn family kan pa wọn tán ni? Ohun tá a ní kẹsí pé kẹsí wọn mọ support pé wọ́n ṣe jàmbá fún wa, ẹ máa finish. Ẹ̀yin ọ̀bẹ ṣe ẹ̀ ń sọ̀rọ̀ with action. Mo dẹ̀ ń rí inú ọkàn mi pẹ̀lú Ọlọ́run tó ní mi pé ẹ support mi tán, ẹ fear anything. Tí n bá ṣe mistake, ẹ tún sọ pé mistake tí mo ṣe yẹn pé kò lè mọ̀ wáyé, ẹ tún ẹni àti correct ẹ. Mo wà surprise pé bàbá yóò mọ̀ mí rí náà. Irú àwọn tá à ń fẹ́ tán gbọ́dọ̀ jó lórí wa nìyẹn.
Dúpẹ́ fọlọ́run. A dúpẹ́ fọlọ́run.
Bàbá Ayọ̀ Adébánjọ, bàbá bá mi ṣe meeting. Bàbá yẹn ní mímì kẹ́ ò lè mì ẹ́. Ó nítorí pé ohun tá à ń ṣe, ó ní Ọlọ́run bẹ gbogbo aládé wà lẹ́yìn ẹ̀.
Bàbá dáadáa.
Bàbá dáadáa, bàbá yẹn ní mímì ò ní mì ẹ́. The same thing bàbá Akíntóyè.
Bàbá dáadáa.
Bàbá yẹn náà dúró. Gbogbo àwọn bàbá yẹn, AIG alápẹ̀ni, AIG ní Sunday dárúkọ mi tẹ́ni tí bá sọ̀rọ̀ pé mo wà pẹ̀lú ẹ̀. Àmì AIG tún jẹ́ alápẹ̀ni, I'm with you. Ó tún wá bí báyìí, bàbá jókòó mi tajọ́ ń ṣeré. Bàbá ní ẹ̀yẹ fọ́tò ẹ̀ ṣe fídíò mi. So agbọ́dọ̀ mọ kẹta ń ṣe pẹ̀lú àwọn people yìí. Àwọn ní kí oṣù yìí tó parí sóṣù kẹta, àwọn people gbọ́dọ̀ mọ̀ pé Yorùbá náà bu àìsàn náà rírọ̀. So gbogbo kẹta tí mo bá wọn ṣe yẹn, film trick ni. Mo sì fẹ́ bẹ̀rẹ̀ fíìmù pẹ̀lú wọn báyìí. Mo fẹ́ káwọn Fúlàní yẹn mọ̀ pé àìsàn gbogbo ìtàn kó kiri tó ń tó fíìmù, tó ń tó machine gun fún wa yẹn, àwọn ń sò ní àtijọ́ bẹ̀rẹ̀, àwọn ń sò ní. Àwọn ò ní machine gun, àdẹ̀ ní èké táwọn kó lọ́wọ́ yẹn. Àwa ní àtẹ́wọ́, àdẹ̀ ní ohun tá a fi bá wọn sọ̀rọ̀, tá a gba ẹ̀gbọ́n pẹ̀lú ìsílẹ̀ lọ́wọ́ wọn. Mo fọlọ́ mbura, mo ní ohun tí màá sọ fún ọ pé gbé ìbọn yẹn fún mi, ìbọn machine gun rẹ̀ gbé wá, máa fẹ́ fi bá ìjà, ó máa gbé fún mi. Ẹ wo wákìlì yẹn ń sìn, ó yẹ kí n ti lọ lé kúrò mbẹ bọ̀. Mi tó fẹ́ ta sí gómìnà wa kọ́mọ́dà bẹ́ẹ̀ ni pé mo fẹ́ kí wọ́n sọ fúnra kó sú gómìnà fúnra ẹ̀, kó wá sọ pé ok, Sunday ọ̀ya, bí o tiẹ̀ sọ nígbà tó bá sọ, èmi náà ti mọ ọ̀nà ọ̀kẹ́rẹ́ kó ti sú. Wákìlì kò lè lo èdè mbẹ yẹn. Gbogbo tó ń pọ̀ wọ́n fọ ilé, wọn fọ ilé, wọ́n wà mẹ́ o, wọ́n wà mẹ́ kókó mẹ́ oyin kankan ò lè oyin wo ló lé wákìlì wákìlì mẹ́mẹ́. Àwọn ọmọ yẹn ti pé ètò mi pa sí báwọn tó ti ń bọ̀ pé kí n jọ wákìlì tó ti àtàkì àwọn olùkọ́ láàárọ̀ yìí. Ọmọ mẹ́mẹ́ kò gbà mí ní 10 minutes. Tó bá gbọ́ pé mo gbéra ń bàdàn, mo fọlọ́ ń búra, kò gbọ́dọ̀ dúró lèmi bẹ́ẹ̀. Kì í ṣe pé mo fi lérí wọ́n ìtàn fún mi terrorize wa lórí ilẹ̀ wa. Àwọn ò tó bẹ́ẹ̀ ká lọ sílùú ọmọdé kan báyẹn, wọ́n bí wa ebe yìí rèé. Kí lẹ ṣe fún wọn tó ti ń pẹ́ kí wọ́n yọ yín láfi yóò save lọ́dọ̀ àwọn ibi táwọn fún mi ní confidence dé. Àwọn bàbá wọn jẹ́ kẹ́kẹ́ lọ́dọ̀ yín. 16 years tí Yorùbá ti ṣe àjì kẹ́yìn lélẹ́yìí, 16 years tá ti ṣe àjì kẹ́yìn lélẹ́yìí. Ìgbà tí bàbá Ọbásanjọ́ ṣe mẹ́, ó ro tẹ̀tì ẹ̀ nínú àwọn, ó fún Haúsá, ó fún Yíbò, ó fún gbogbo wọn, ó rú mọ́ra. Ẹ̀yin débẹ̀ ẹ̀ fi lọ̀ wá rárá. Ariwo tá a pa díẹ̀ lẹ́fílẹ̀ fún wa ní air force fún wa ayọ̀kan yìí. Yorùbá ò débi general yẹn rí.
Terrible.
Haúsá ní ṣe general wa láti jọ tá ti ṣe yìí. Kí ló dé táwọn bàbá wa yẹn tà wá fún àwọn people yẹn tó bá yẹn? Bàbá Awólọ́wọ̀ rẹ̀ sọ pé tó bá tó time, ó láwọn ọmọ ọ̀dọ́ yẹn wọ́n kàn máa dìde from nowhere.
Yẹ ajá fagbára wa.
Àsìkò ti tó, kò sí pásọ̀ ìdájọ́ sí mọ́, torí pé àwọn gẹ́rí pé Yorùbá ti já báyìí sìn.
Àwọn náà mọ̀ ọ́.
Yorùbá ti já tán, ọmọ àlẹ́ Yorùbá ti tẹ́ ọ parẹ́ ló tún mọ sọ̀rọ̀ pé ohun tá à ń ṣe ọ̀dà lásìkò tá a wà yìí. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Bàbá mi rẹ́dẹ̀sì yẹn pọ̀. Tẹ́ bá lọ sọ́dẹ̀ kó sọ máa da yẹn dóni àwọn Fúlàní ọdẹ wà àwọn nugbó, wọ́n dẹ̀ ń bọ̀ ọdẹ wáyà àgbo tiẹ̀ dà, àgbo tiẹ̀ dà lórí ilẹ̀ bàbá wa.
Ó ṣẹlẹ̀ lẹ́nìí.
Ó tún ṣẹlẹ̀ lẹ́nìí lẹ́nìí. Ẹ pé Ogun State, wọ́n lọ kí ló kọ, wọ́n lọ sínú school kan ní Ogun State sísè ní owó dé ìdíròkò. Àwa la lé wọn, ẹ pé bẹ́ẹ̀, ẹ pé bẹ́ẹ̀ sí. Wọ́n fẹ́ wọnú kó fẹ́ kó àwọn school bẹ́ẹ̀ lówó dé lẹ́nìí, lówó dé ìdíròkò, lówó dé lọ́sàn-án yìí.
Inú rédíò la ti ń gbọ́.
Inú rédíò náà ti sọ pé àwọn Fúlàní ti wọ school kan bábá lówó dé ìdíròkò, wọ́n fẹ́ lọ kó àwọn school bẹ́ẹ̀ lásáré wọ bẹ̀ láti fọlé wọn pàràpàpàpà lálé wọn kó bẹ́ẹ̀. Àwọn school wo ni wọ́n ń gbé lọ́pọ̀lọpọ̀ Ìgbòho nílùú lówó dé ìdíròkò ń bí báyìí lẹ́nìí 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 òní on the 18 February lẹ́nìí 18 yìí ni ẹpẹ́ bẹ̀ kẹgbẹ́ ẹpẹ́ níbọ̀ lógun onídìí òun gbé rédíò sọ lógun ṣe pé àwọn Fúlàní ti wọ school báyìí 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 pé àwọn ọlọ́pàá ti máa lọ́bẹ̀, àwa la lọ lé wọn.
Owó de ìdíròkò bẹ́ẹ̀.
Ọlọ́pàá wà bẹ̀ alálẹ́ wọn kó bẹ̀.
Àmì ìdẹ́wà lẹ́gbẹ̀rẹ̀.
Àmì òjìnà síbẹ̀, wọn lọ bẹ̀. Wọ́n kọ́kọ́ da màlúù wọnú skul yẹn, wọ́n á kó ara wọn arọ́wọ́ bẹ̀ káwọn tó sáré wọn tó lé wọn.
Àwọn màlúù, àwọn Fúlàní máa ń da màlúù Báràkì gangan.
Lórí ilẹ̀ wa. Lówó dé lórí ilẹ̀ wa.
Àwọn ọmọ tẹ̀rẹ́ nìyẹn, àwa kàn lọ tiwa.
Ariwo làwọn lè gbọ́ pẹ̀lú escort méjèèjì pé àwọn yẹn ń dá ọdún pé dúró dúró dúró, àwọn Fúlàní tí wọ́n ti fẹ́ kó yẹn bẹ́ẹ̀, wọ́n ti fẹ́ kó yẹn skul bẹ́ẹ̀, help help wa.
Ariwo pé
Ẹ wọ́n nǹkan báyìí lórí ilẹ̀ wa. Ọlọ́run ní jẹ́ kọ́lẹ̀ yìí o. Ẹ lè kó wa jẹ̀pẹ́, ẹ gbé wa délẹ̀ lórí ilẹ̀ ìlérí láṣẹ Ọlọ́run, torí pé gbogbo nǹkan láyé ètò Ọlọ́run ni.
Ètò Ọlọ́run ni.
Mósè ní ẹ̀yìn wọn fẹ́ lórí kí ló tẹ́rù ń báyìí. Ìran mẹ́rin lọ́lọ́run dá sílé ayé. Àwọn ọ̀rẹ́ àkọ́kọ́, àwọn tí ń fẹ́ tọ́lọ́run, tọ́lọ́run fẹ́ tiwọn. Àwọn ọ̀rẹ́ kejì, wọn fọlọ́run, Ọlọ́run náà fẹ́ wọn. Àwọn ọ̀rẹ́
Gbẹ́fìlà TV, Àwíkòkò lójú ọlọ́rọ̀.